Ìṣọ̀lá, bó bá sọ èmi ni o máa rí. Èmi ni o. Àìrí mi kò má lè sùn. Kò má lè sùn bí akọ pẹ́pẹ́yẹ. Àhá. Òrìṣà tí ń bọ òkú. Ìṣọ̀lá, ó yá, tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òkò, èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òbò ní fíìsìn. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò, èmi Àmínà ló máa jẹ́. Ìṣọ̀lá, ó yá, tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò, èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òbò ní fíìsìn. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò, èmi Àmínà ló máa jẹ́. Ojú olóko làgbàdo tí ń gbó. Òbò mi lodó tó fi kọ́ ọ̀rọ̀ jọ. Òbò yìí lodó ló fi gba kókó. Òun lodó tó fi gba dé ọba. Èmi aya rere lọ́ọ̀dẹ ọkọ ò máa gbóúnjẹ lásìkò, máa tún pọ́kọlé. Balẹ̀balẹ̀ máa kàtàn sókè. Máa finú ṣoyún, máa ṣàbíyamọ, máa fọkọ lọ́mú, máa fọmú fọ́mọ, máa tọ́jú ilé, máa tọ́jú ẹbí. Èmi mo ṣẹ́gun sí èmi la jẹ́. Gbogbo iṣẹ́ o bá fokó rẹ̀ ṣe o. Òbò èmi Àmínà ló máa jẹ́.
I'm fine.
Aha. Ìṣọ̀lá, ó yá, tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò, èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òbò ní fíìsì. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò, èmi Àmínà ló máa jẹ́. Ìṣọ̀lá, ó yá, tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò, èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òbò ní fíìsì. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò, èmi Àmínà ló máa jẹ́.
Láìsí fọkànbalẹ̀.
Kọ̀balẹ̀ kò sí lọ síwájú. Láìsí lódìdùn oko ò lè gbérí. Máa tọkọ lẹ́yìn láti ṣàṣeyege. Ẹ̀rù ọba mi ò yọ sọ. Gbogbo ọkọ lè jù máa dogiri sí.
My princess.
Ogun mi ìṣẹ́ṣin mi ò ṣojú rí. Máa tọkọ lẹ́yìn láti kéré oko. Máa tọkọ lẹ́yìn láti kéré òbò. Ṣé kò yẹ kí n jèrè ọkọ o? Iṣẹ́ oko ṣe òbò ní fi ń sìn. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe òbò, èmi Àmínà ló máa jẹ́. Mo ra lé sí London, ilé Amẹ́ríkà, mo ra lé sí Dubai, ilé ní Canada, mo ra lé ralẹ̀ sí Naija, mo rọkọ̀ bọ̀gìnì, mo rọkọ̀ òfurufú, ọkọ̀ ojú omi, olówó lọ́wọ́ bí ṣẹ̀kẹ̀rẹ̀, mo bá lọ kọ́lé sábúlé, mo kọ́ lẹ́gbẹ̀ẹ́nu kọ́lẹ̀, Mo bá wá kú lọ, Mo ra lé sí London, ilé Amẹ́ríkà, mo ra lé sí Dubai, ilé ní Canada, mo ra lé ralẹ̀ sí Naija, mo rọkọ̀ bọ̀gìnì, mo rọkọ̀ òfurufú, ọkọ̀ ojú omi, olówó lọ́wọ́ bí ṣẹ̀kẹ̀rẹ̀, mo bá lọ kọ́lé sábúlé, mo kọ́ lẹ́gbẹ̀ẹ́nu kọ́lẹ̀, mo bá wá kú lọ, mo ra lé sí London.
Òbò mi á ṣiṣẹ́. Mi ò lè bá ọ kú. Ìbà o, ọlọ́jọ́ òní mo ṣe bá o. Ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè, ẹjọ́ ojú mi ṣe.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. A máa ṣe matchmaking lénìí, bọ́ ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan tó gbé mi wá. Number one, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀. Ẹ má gbà, ẹ rántí ọ̀rọ̀ dókítà tí mo sọ pé ó parọ́. Picture ẹ ti wà lórí kinní mi, mo máa mú detail wá fún yín. Ọwọ́ ti bà á, ó ti àwọn ọlọ́pàá ti gbé wọ́n ní nínú ọ̀rọ̀ kò ń ṣe ẹni tó máa kọ́kọ́ gbá nìyẹn, bó ṣe ń gbá àwọn èèyàn kiri nìyẹn, àwọn tó dé láti abroad. So ọwọ́ ti bà á báyìí, ó ti wà lágọ̀ọ́ ọlọ́pàá. Ìfà wọ́n nà án dáadáa, wọ́n kó bítì bò ó. So màá mú detail wá fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń sọ fún mi wípé ẹ kí má ẹrú kan ló mú ni búgba ẹrú, kí má Nàìjíríà àwọn tó dá sì wà ń bẹ̀. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín wípé tí Jésù bá tẹ̀dó sí Nàìjà lénìí, pé òkè o Jésù o, wọ́n tún wá kọ́lé fún ní Nàìjà, ó ti tẹ̀dó sí Nàìjà o, mi ò ready láti ṣe Nàìjíríà. Mo sọ fún yín, Jésù kó tẹ̀dó sí Nàìjà lénìí, kọ́ ní wọ́n ti ní ilé fún ní Nàìjà o, wọ́n ti kọ́lé fún ní Nàìjà, ó ti wà ní Nàìjà o, mi ò ready láti ṣe Nàìjíríà matchmaking mọ́. Ẹni tó bá wá blame mi, ó kú, ó kú Ọlọ́run. Gbogbo yín lẹ rí nǹkan tó ṣẹlẹ̀. So kí Jésù fi Nàìjà ṣe ibùgbé lénìí o, Èmi ò ready láti ṣe o. Gbogbo èyí tẹ́ ń pè mí from Nigeria, bí bá ti ń pè mí fún matchmaking báyìí ni mò ń block yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ó wù mí láti ṣe, pàápàá ọmọbìnrin kan ó wà nílùú Èkìtì bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, tó wà nínú ìnira tójú ẹ̀ ń rí, tó yẹ kí n tiẹ̀ ṣe, ọmọ 28 years tó fẹ́ gbọmọ lọ́wọ́ ẹ̀ pẹ̀mí ò ní dá sí i nítorí nǹkan tí àwọn Naija ṣe fún mi. So kí Jésù tẹ̀dó sí Naija padà lẹ́nìí, mi ò ready láti ṣe Naija mọ́. Ìyẹn bọ́ tìta ojókòó sẹ́ má wulẹ̀ bọ́dà ara yín, kò lè ṣeé ṣe mọ́. Màá mú detail doctor yẹn wá fún yín. Ó a discover pé doctor yẹn ó níyàwó, ó bímọ, òun àtìyàwó ẹ̀ náà jọ ń gbélé inú yàrá kan, wọ́n jọ ń ṣe 419 yẹn ni. Àwọn target wọn ni àwọn tó ń gbé ní abroad. I'm telling you, doctor yẹn ti wà ní àgọ́ ọlọ́pàá. Fake doctor ni, kò kí ń ṣe doctor. Ó ti wà ní àgọ́ ọlọ́pàá bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. In fact, ní ọ̀sán yìí, nígbà tí wọ́n ń fún ní ìgbájú ìgbámú, wọ́n ṣe video call pẹ̀lú mi tí wọ́n fi wọ̀n mí níbi tí wọ́n ti ń nà án. Orí ìkànnì yìí kò ń ṣe ìkànnì tí a fi ń ṣeré. Ẹnu kọ́, ariwo kọ́. Èèyàn ò ní láti pariwo pé òun á ṣe báyìí, òun á ṣe tọ̀hún. Wọ́n ṣe video call báyìí tí mo rí bọ́n ṣe fún ní ìgbájú ìgbámú tí wọ́n ń discipline ẹ̀. So mo ti gbé picture ẹ̀ sórí page mi. Màá wá mú detail gbogbo ibi tó ń gbé, inú ilé ẹ̀, bínú ilé ẹ̀ ṣe rí. Gbogbo picture yẹn ni mo sì máa bá yín dà sórí igbá tẹ́ ẹ máa rí. Ogun àgbọ́tẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́. Mo ti sọ kíní tẹ́lẹ̀, so bó ṣe máa wà nìyẹn. Kí ni mo fẹ́ sọ lénìí? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọkùnrin àti ẹ̀yin obìnrin tí ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ Yínká TNT, irú yìí tí mo ṣe lánàá, tí mo ṣe nípa àwọn ipe tó bá fẹ́ make decision, ipe ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló fi ọkọ ṣe ọ̀tá. Ṣe rí àwọn nǹkan míì wà, ìbùkún ní fún ọmọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe. À ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Mo dẹ̀ sọ pé tèmi náà wà lára mi. Mi ò wá ní pé kẹ́ lọ máa fi spite ìyàwó yín àbí kẹ́ lọ máa fi spite ọkọ yín. Tí n bá sọ̀rọ̀, tó bá rí pé ọkọ ẹ ó jẹ́ irú èèyàn bẹ́ẹ̀, o ò ní láti máa play kinní yẹn lójú ọkọ ẹ kó máa rí. Ó lè wà níbi iṣẹ́, kó fi fóònù ẹlòmíì send link yẹn sí ọkọ ẹ tó bá fẹ́ kó gbọ́ ọ̀rọ̀ yẹn. O lè fi fóònù nọ́mbà ẹlòmíì send ẹ kó má wà látọ̀dọ̀ ẹ. Ìwọ tó ti mọ̀ pé ọkọ ẹ máa fa wàhálà tó bá send irú nǹkan báyẹn sí, torí pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni ó ti taba, ó dẹ̀ máa taba, wá fi ọgbọ́n ṣe é. Tó bá wà nínú ilé tó ń gbọ́ ọ̀rọ̀ yẹn, tí ọkọ ẹ dẹ̀ ń gbọ́, tó dẹ̀ ń kan lára, tó bá dìgbàjúbù àbí tó bá jẹ́ ọkọ tó wà violent, kí ló fẹ́ ṣe? So tó bá ti gbọ́ ọ̀rọ̀ mi, tó mọ̀ wípé ọkọ ẹ wà nínú shoe yẹn, má wulẹ̀ jẹ́ kó rí látọ̀dọ̀ ẹ. Fi nọ́mbà mi send ẹ̀, fi nọ́mbà mi send link sí, fi nọ́mbà mi send kíní yẹn sí kí ọkọ ẹ lọ gbọ́ látòrí nọ́mbà mi, not on your number. Torí èyí tí mo ṣe last tí ìyàwó ń gbọ́ nínú ilé, ó ló fà wàhálà. Ó ní ọkọ òun ti kó jáde láti gbà yẹn. Ó ní ṣe ló ó ní ìyàwó òun pè òun ní ọ̀tá. Mo dẹ̀ ní ìwọ ló fọgbọ́n ṣe. Ànẹ̀yìn ọkùnrin náà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí ẹ bá ti mọ̀ pé kíní yìí ó mú yín lọ, ó mú yín lára, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣe àtúnṣe ni. Dẹ́ni ìwọ obìnrin, èmi ò mọ̀ bóyá àfiṣe lọ̀rọ̀ àwọn obìnrin o. Nígbà tó wà nínú ilé tó wà happy, tí o wá tó o mọ̀ wípé tí ọkùnrin bá mọ̀ wípé òun mọ̀ ọmọ òun ò make ẹ happy, o dẹ̀ ń get happiness from another place. Ìjẹ́ ìwọ ò mọ̀ wípé ọkùnrin yẹn inú máa máa dùn, inú máa máa bí, because ó fẹ́ kó wà sad ṣùgbọ́n òun wà happy? Take for instance, jẹ́ kí n sọ situation kan tó ṣẹlẹ̀ tí mo mọ̀. Ìyàwó àtọkọ ní problem. Ọkọ yẹn ti máa ń jẹ́ ẹni tó máa ń fa wàhálà, tíyàwó yẹn máa bẹ̀bẹ̀ nǹkan nǹkan, kò ní fẹ́ báyàwó sọ̀rọ̀ nínú ilé. So this particular day, ó wá time, ó wá bá obìnrin yẹn yòdì as usual. Obìnrin yẹn wá, òun náà wá sọ mọ́ encourage pé mi tiẹ̀ níbẹ̀ this time, kóun náà wọ́n ṣàjọ ń wora wọn nínú ilé. Obìnrin yẹn wá ní àǹtí kan tó wà nínú compound wọn tó máa ń pè ní àǹtí ẹ̀. So ngbà tí ọkọ wọn bá ti bá, tó bá ti bá sọ̀rọ̀ nínú ilé, tí ò bá yàwó sọ̀rọ̀ nínú ilé, tóbìnrin yẹn bá dé, tó bá ti ṣe oúnjẹ, tó bá ti ṣe everything, á kọjá lọ sọ́dọ̀ àǹtí ẹ̀yẹn, wọn á lọ jọ lọ ṣeré, àǹtí ẹ̀yẹn á wá kí. Ọkùnrin yẹn rí pé gbogbo bóun ṣe ń fìtìná tí obìnrin yẹn kò hit obìnrin yẹn mọ́, nítorí pé ó ti ní àǹtí ẹ̀ tó ń keep company ẹ̀. Ó wá pàṣẹ fún obìnrin yẹn, ó sọ fún pé òun ò fẹ́ rí lọ́dọ̀ àǹtí ẹ̀ yẹn mọ́, pé kò gbúdọ̀ bá àǹtí ẹ̀ yẹn sọ̀rọ̀ mọ́, òun ò fẹ́ rí mọ́, because ó rí pé àǹtí yẹn ń fún obìnrin yẹn ní ayọ̀. Ó rí pé bóun ṣe ń fìtìná tí obìnrin yẹn, àǹtí yẹn ń pa àǹtí yẹn, kò jẹ́ kó fìlẹ̀, inú ẹ̀ ò dùn. Tí ọkùnrin bá fẹ́ fìtìná tí ẹ, tó fẹ́ gbógun tì ẹ́, tó bá rí pé òun rí ayọ̀ níbòmíì, wọ́n á gbógun ti ẹni tó ń fún ẹ láyọ̀. Wọ́n á fẹ́ try láti separate ẹ from ẹni tó ń fún ẹ láyọ̀. So ìwọ tó o bá ní ọ̀gá àbí olẹ́nìkan tó ń fún ẹ, tó ń make ẹ happy, o ò ní láti máa gbé call ẹ̀ lójú ọkọ ẹ.
O ò ní kí ọkọ ẹ kó mọ̀ nípa ibi ẹlòmíì tó ń fún ẹ láyọ̀. Mi sọ pé àlè o, torí kò ṣe àlè nìkan ló lè fún ẹ láyọ̀ o. Ọ̀rẹ́ ẹ lè fún ẹ láyọ̀. Irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ lọ́kọ ẹ máa sọ pé òun ò fẹ́ rí ẹ pẹ̀lú. Irú àwọn àǹtí bẹ́ẹ̀ lọ́kọ ẹ máa sọ pé òun ò fẹ́ rí ẹ pẹ̀lú, pé òun ló ń kọ́, àwọn ló ń kọ́ ẹ. Kò dẹ́ ṣe pé bóyá ó mọ̀ pé àwọn kan ló ń kọ́ ẹ bẹ́ẹ̀, nítorí pé ó rí pé bóun ṣe ń fìtìná tì ẹ, àwọn kan ń make ẹ happy. Happiness yẹn kò jẹ́ kó hit ẹ bó ṣe ń fìtìná tì ẹ, so kò ní fẹ́ jẹ́ kó wà happy. Àwa máa sọ fún ẹ pé òun ò gbúdọ̀ rí ẹ pẹ̀lú wọn mọ́. So fi ọgbọ́n ṣe. Tí ọkùnrin bá ń fìtìná tì ẹ, tó make ẹ unhappy, fún ní impression pé ó wà happy, fún ní impression pé yes, ó hit ẹ, ìwọ dẹ̀ mọ̀ pé èèyàn kan wà tó ń make ẹ happy, but fún ọkùnrin yẹn ní impression. Má expose ẹni tó ń fún ẹ ní happiness sí ọkọ ẹ, débi wípé wá máa fìtìná tí a lóun ò gbúdọ̀ rí ẹ pẹ̀lú ẹ, àbí a máa fìtìná tí onítàn pé òun ló fẹ́ dalé òun rú, òun ló ń kọ́ ẹ, òun ló ń ṣe kíní kan. Má jẹ́ kó ní ọ̀nà láti mọ irú nǹkan báyẹn. Ìyẹn gbọ́ tìtọ̀ ojókòó. Lóòótọ́ ni mo sọ wípé àwọn ọkùnrin lè dóbò ń ta tó bá wù, torí ọkùnrin tó bá fẹ́ dóbò ń ta, you cannot stop him. But ẹ̀yin ọkùnrin, kò ń ṣe gbogbo òbò lèèyàn lè dó o. Òun ló mú òbò jomijòkè wá. Àwọn òbò wo náà ń pè ní òbò jomijòkè? Àwọn òbò tó máa dó tí ìgbésí ayé ẹ̀ máa dàrú. Àwọn òbò tí ọkùnrin máa dó tó jẹ́ pé àsìkò tó bá ń dó òbò yẹn, tí ayé ẹ̀ bá ti ń da tẹ́lẹ̀, ìgbésí ayé ẹ̀ máa túká. Àwọn òbò tí ọkùnrin máa dó tí wọ́n máa fi sack ẹ̀ lẹ́nu iṣẹ́. Àwọn òbò tí ọkùnrin máa dó tó jẹ́ wípé tí nǹkan bá ti ń da fún tẹ́lẹ̀, nǹkan á bẹ̀rẹ̀ sí ní máa bàjẹ́. Àwọn òbò tí ọkùnrin máa dó tí ọwọ́ ọkùnrin ò ní tó ẹnu. Àwọn òbò tí ọkùnrin máa dó tó máa scatter ìgbín nǹkan tí ayé tí ọkùnrin ti set sílẹ̀, tó máa ba ìrìn àjò ayé ọkùnrin jẹ́. Ó ní àwọn òbò tí wọ́n ń pè ní òbò jomijòkè. Àwọn òbò kan wà tó jẹ́ pé àwọn òbò alálùbáríkà. Tí ọkùnrin bá bẹ̀rẹ̀ sí ní dóbò alálùbáríkà, ẹ rí i pé tó bá jẹ́ pé obìnrin tó ti ń dọ̀tí tẹ́lẹ̀, tó bá jẹ́ ọkùnrin tí poverty wà nù ayé ẹ̀ tẹ́lẹ̀, ayé á gba ìtúsílẹ̀, ayé á bẹ̀rẹ̀ sí ní di ayé ọ̀tun. Gbogbo nǹkan tó dòkú ní ayé ẹ̀ á jí, gbogbo ìdọ̀tí ayé ẹ̀ á di mímọ́. Ọ̀tọ̀ ní irú àwọn òbò yẹn. Àwọn òbò tí ọkùnrin máa dó, àwọn òbò blessing, àwọn òbò alálùbáríkà, àwọn òbò ìbùkún, ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ làwọn òbò yẹn. Àwọn òbò jómijòkè, àwọn òbò tó máa ń da ayé ọkùnrin rú ni. Àwọn òbò tó jẹ́ pé ó torí ẹ̀, ìwọ ọkùnrin, ó ní láti máa ṣàkíyèsí òbò tó bá ń dó at a particular time. Tó bá ń dó òbò kan tí ìgbésí ayé ẹ̀ ń lọ sẹ́yìn, tó bá ń dó òbò kan tí ọwọ́ ẹ̀ ti lọ sí ẹnu, tí ọwọ́ ẹ̀ ò wá lọ sí ẹnu mọ́, ó yẹ kó máa ṣàkíyèsí. Èmi ò sọ wípé kí ọkùnrin má dóbò o, bẹ́ẹ̀ kó ṣe gbogbo òbò ni ọkùnrin lè dó, torí àwọn òbò kan wà tó jẹ́ wípé wọ́n máa fa ìfàsẹ́yìn bá ìgbésí ayé ẹni. So gbogbo òbò tó bá ti ń dó, máa take, máa notice, kó máa worú ẹ̀, kó máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ayé ẹ nígbà tó ń gbó. Máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé ẹ nígbà tó ń dórú àwọn òbò yẹn. Àwọn òbò tó bá ń dó tó jẹ́ pé gbogbo ọ̀nà ẹ dàrú, nǹkan ẹ dàrú, everything dàrú, gbogbo nǹkan tó ti ń dáwọ́lé kò yọrí sí rere, o kàn ń fà á kò tóra wọn. Àwọn òbò yẹn ò ṣeé dó o. Èmi ò sọ pé kó má dóbò òbò. Òbò tó bá máa dó tí ò bá ti ní add sí life ẹ̀, òbò tó bá máa dó tí ò ní mú pọ́njú kúrò nínú ayé ẹ, òbò tó bá máa dó tí ò ní tí ò sí nǹkan kan tó value tó máa add sí life ẹ, má wulẹ̀ dó, má wulẹ̀ dó. Òbò tó bá máa dó tó jẹ́ wípé kọ̀ǹga àgbàná ni fún ẹ, òbò tó máa dó tí ò ní jẹ́ kọ́wọ́ ẹ tẹnu, òbò tó máa dó tí ò ní jẹ́ kó o níláárí, má wulẹ̀ dó. Tó bá ń dóbò, wọ́n láti mọ̀ wípé àsìkò tó ń dóbò yìí o, ó ń láti mọ̀ sí rere. Àsìkò tó ń dóbò yìí, ó ń láti mọ̀ sí rere nínú ayé ẹ, nínú àdáwọ́lé ẹ, nínú ilé ẹ, nínú gbogbo ẹ. That is it. Then there's another thing tí mo fẹ́ jẹ́ kẹ́yìn èèyàn mọ̀. Tí obìnrin bá ti lose ẹ̀ once, tó ti lose àkọ́fẹ́ ọkọ, ẹ rí pé mò ń ge kéékèèké ni. Tí obìnrin bá ti lose ẹ̀ once, nígbà míì ó lè má rí mú mọ́. Tó túmọ̀ sí wípé tó bá ti lose ọkùnrin once tó jẹ́ pé kò ṣe alákọ̀ọ́fẹ́, you cannot get a perfect man. You cannot get a perfect man. Stop complaining.
Ẹ kò kẹ, ó kúrú, ọwọ́ ẹ̀ gùn. Any man tó bá rí, you always complain. Ìgbà wo ló fẹ́ settle? Tóbìnrin bá ti lose ẹ̀ once, sórí ẹlẹ́ẹ̀kejì yẹn, Ọlọ́run lè fún ẹ ní second chance pé okay, go scale through. Bẹ́ẹ̀ tó bá ti di pé bóyá o tún ti lose second chance, má máa bẹ̀rẹ̀ sí ní máa wá Mr. Right. You cannot get Mr. Right mọ́. Ẹ máa jọ pàṣẹ ni gbogbo ẹ kò fine, ẹ kò mọ̀ bódó, ẹ ó kúrú, ẹ ó ga, ẹ ó ṣe pé kinní kan, ẹ ó sì gbọlẹ̀. No, please, tẹ bá yóò ẹ lè rí perfect person mọ́. You cannot, ẹ lè get a perfect person mọ́ tẹ bá ti lose ẹ once. Then fún àwọn tó ń béèrè lọ́wọ́ mi wípé ẹ ó lóun, ó ní òun 30, ó lóun ò tí ì dóbò rí, òun virgin. Jọ, nítorí Ọlọ́run, lọ marry virgin. Ìwọ ọkùnrin tó bá jẹ́ 30 tó ò tí ì dóbò rí, lọ marry virgin. My virgin should marry virgin, because tó bá lọ fẹ́ obìnrin, kò sí bó ṣe lè lọ fẹ́ obìnrin tó ti ń dóko tẹ́lẹ̀, wọ́n máa padà bí ẹ̀dọ́ ń ta, torí ò ní skill kankan tó o fẹ́ fi do. O ò ní skill kan. Obìnrin tí okó ti gbádùn mọ́ nídìí, obìnrin tí okó ti gbádùn mọ́ nídìí, tó jẹ́ wípé ó ti mọ iyì okó dáadáa, kí wọ́n wá sọ pé o jẹ́ virgin, o fẹ́ lọ mú obìnrin tí ò kì í ṣe virgin, wọ́n máa bẹ́ ẹ padà do, wọ́n á bẹ́ ẹ padà do. Ìwọ náà tó jẹ́ obìnrin virgin tó fẹ́ lọ fẹ́ ọkùnrin tó ti já kùtùkùtù, tó ti dó ṣe gèyà oko, wọ́n máa padà, ò ní gbádùn ọkùnrin yẹn, torí experience wo ló fẹ́ fi do? Experience wo ló fẹ́ fi do? Experience wo lẹ fẹ́ fi dóra yín? So ó better ẹ má tọra yín. Virgin, ẹ má rí virgin. Ẹ jọ máa ṣe yọ̀bọ́kẹ́ yọ̀bọ́kẹ́, ẹ jọ máa fúnra yín fọwọ́ ara yín, ẹ jọ máa fọwọ́ ara yín máa ra máa gbéra yín. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ṣe, ẹ̀yin méjèèjì ò ní experience. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ṣe lẹ́yìn méjèèjì jọ máa accept. Bẹ́ẹ̀ tó bá ti jẹ́ wípé virgin ò kí ń ṣe, o jẹ́ virgin, ó wá lọ fẹ́ obìnrin tó ti mọ adùn okó, o ò lè gbádùn obìnrin yẹn, because number one, o ò ní dó obìnrin yẹn tẹ́ lọ́rùn bó ṣe yẹ kó o dó. So bó o bá dẹ̀ tẹ́ lọ́rùn, ẹlòmíì ló máa bẹ́ ẹ tẹ́ lọ́rùn. Tó bá dẹ̀ jẹ́ ọkùnrin náà ni, tí wo obìnrin jẹ́ virgin, kò sí skill tó fẹ́ fọkùnrin yẹn. Ọkùnrin tó ti yọ̀dí sí, ọkùnrin tó ti dó lórí òkè, ọkùnrin tó ti dó lórí table, ọkùnrin tó ti dó lórí gbogbo ẹ̀, ìwọ tí wọn ò dórí, báwo ló ṣe mọ̀ bọ́ ṣe ń kẹ́dì sí orí table dóko? Báwo ló ṣe mọ̀ kán ṣe ń ṣe ẹsẹ̀ tó bá wà lórí table? Báwo ló ṣe mọ̀ kán ṣe ń jókòó lóko? Ìwọ tó dóko rí, tó dẹ̀ ti jókòó lórí okó ọkùnrin, tó ti dó ọkùnrin, ti dóbò lórí table, tó ti dóbò lórí chair, tó ti dóbò nínú omi, ìwọ tó ní experience kankan, ẹlẹ́ǹtọ́ra yín. At the end of the day, o ò lè enjoy marriage yẹn, o ò lè gbádùn ọkùnrin yẹn. Ọkùnrin yẹn ò lè wà faithful sí ẹ. Gbàgbé ẹ, kò sí nǹkan tó jẹ́ faithfulness. Kò lè wà faithful sí ẹ, kò lè wà sincere sí ẹ. Á máa dú ẹ níyọ̀bọ́kẹ́, á dú ẹ níyọ̀bọ́kẹ́ inú ilé, á dẹ̀ lọ mú ojúlówó òbòdó níta. So marriage yẹn máa pàpà ní problem ni. Marriage yẹn máa pàpà ní problem. Ẹ má tanra yín. Then gbogbo ẹ̀yin obìnrin náà, ọ̀tọ̀ ni kí obìnrin wet on a good day. Obìnrin láti máa wet from time to time, torí pé mucosa gland, ṣé baro kíní kan gland tó wà nínú òbò obìnrin, tó máa ń secrete wetness fún obìnrin, ló máa ń jẹ́ kóbìnrin wet from time to time. So ìfà pé wọ́n touch obìnrin, obìnrin ò wet, kò mean wípé obìnrin ò move o. Obìnrin míì tó bá ti ń wọ menopause, ó máa mọ̀ wípé òun wà moved, but òbú ẹ̀ lè má wet. Kò mean wípé kò wà moved. So torí àwọn míì máa sọ pé àwọn wà moved ṣùgbọ́n àwọn ò wet. Ó lè wà moved, ó lè wà aroused bẹ̀ kó má wet. Ó lè wà aroused bẹ̀ kó má wet. Kò mean wípé ara ẹ̀ ò sí fún okó. Then ó lè wá wet, kó dẹ̀ jẹ́ wípé ò wà aroused. Ó normal, torí inú òbò obìnrin, bí wọ́n ṣe ṣẹ̀dá ẹ̀, ó ní láti máa wet ni. Òbò obìnrin ò gbúdọ̀ dry. Àwọn tí òbò wọn máa ń dry ni àwọn tó ti ń wọ menopause, tó jẹ́ pé àwọn kíní gland tó máa ń secrete wetness yẹn, wọ́n ti ń daṣẹ́lẹ̀ díẹ̀díẹ̀. Dẹ̀ tá bá rí obìnrin tó ń sọ wípé, obìnrin kan pè mí lénìí, ó lọ́kọ òun, ó ní kò sí bó ṣe lè dóhun tó, ó lóun máa ń wà aroused ní, ṣùgbọ́n òun ò kí ń come. Ẹni obìnrin tó bá ń dó tí ò bá come, kò ń ṣẹjọ́ obìnrin yẹn, ọwọ́ ọkùnrin yẹn ni. Àti lè come obìnrin, mo ti sọ fún yín, ọwọ́ ọkùnrin ló wà. Ọkùnrin ló máa bá obìnrin ṣeré débi tí obìnrin fi máa come. Obìnrin ò ní agbára lórí wípé òun fẹ́ come àbóun ò fẹ́ come. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá bá obìnrin ṣeré dójú àmì, Tí ọkùnrin bá fi òbò obìnrin ṣeré, tó bá ṣeré bó ṣe yẹ kó bá ṣe eré, ó máa come. Ṣé ìwọ obìnrin tí ò tó bá bẹ ṣeré títí títí tí ọkùnrin dó ẹ títí títí tí ò come, ọwọ́ ọkùnrin yẹn ló wà. Ọkùnrin yẹn ni o. Ọkùnrin. Ẹ má bínú o. Ọkùnrin yẹn ni ò ṣeré débẹ̀. Tí ọkùnrin bá bẹ ṣeré débi tó yẹ kó bẹ ṣeré dé. Hello.
Hello, àǹtí.
Ma.
Ah, a ti pè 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 o, a ti pè títí o.
Okay.
Ẹ káàsán àbí ẹ káalẹ́ ní London o.
Ẹ kalẹ̀, à ń ṣe matchmaking lénìí. Mo kàn fẹ́ sáré sọ àwọn ọ̀rọ̀ kéékèèké ká tó ṣe ni. Ṣé matchmaking lẹ pè fún? Ìwọ tó ń pè ní Nàìjíríà, ẹ má jẹ́ ń ṣe pè fún ẹ o. Ṣé matchmaking lẹ ń pè fún? Ẹ jọ.
Ẹ má bínú.
No WhatsApp call. Ẹ tó bá fẹ́ pè mí, kó pè mí straight. Kò sí WhatsApp call, ẹ jọ.
O ok, ìgbà wo ni kí n pè yín? Ìgbà wo ni kí n pè?
Kí lẹ fẹ́?
Ilẹ̀kẹ̀, ilẹ̀kẹ̀, ilẹ̀kẹ̀.
Okay, ẹ pè mí later. No WhatsApp call today. If you are calling me for matchmaking, call me straight. Call me straight, no WhatsApp call. So nǹkan tí mò ń try láti sọ ni wípé tí ó bá dó obìnrin, tí obìnrin ò bá ti come, ọwọ́ ọkùnrin ló wà. Àti come obìnrin, ọwọ́ ọkùnrin ló wà, kò ń ṣe ọwọ́ ọkùnrin, kò ń ṣe ọwọ́ obìnrin. Ìwọ ọkùnrin ló ní responsibility láti bá ìyàwó ẹ̀ ṣeré àbí bá obìnrin ẹ̀ ṣeré títí débi tó máa fi come. Kò sí lọ́wọ́ obìnrin, obìnrin ò ní control over coming. Ìwọ ló ní responsibility, ìwọ ló ní responsibility láti ṣe, ìwọ ló láti go extra mile to make obìnrin ẹ̀ come. Bóyá òun bá ṣeré pẹ̀lú ọyàn, bóyá òun kìkà bọ ìdí ẹ̀, ò dẹ̀ rí pé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe kò débẹ̀, introduce ẹnu until tó bá hit ẹ̀ débi wípé ó hit ẹ̀ débi pé ó come. Ìgbà yẹn ló tó lè sọ wípé ó ja àjàyè, ó dẹ̀ ja àjàyege. Ìgbà yẹn ló lè sọ wípé ó ja àjàyè, ó ja àjàyege. Mo lè má ráyè ṣe kíní exercise yẹn, but tí n bá tún ráyè, màá gbé wá láti ṣe. Bọ́ ẹ jẹ́ ká explain kíní. Ṣé kí n ṣe lénìí ṣá? Ẹ má jẹ́ kí n ṣe, màá ṣe later, torí pé mo fẹ́ ṣe matchmaking lénìí. Mo fẹ́ explain kíní kegel balls yẹn tẹ́lẹ̀, but mo rí pé mo máa ṣe matchmaking lénìí. Ìwọ ọkùnrin ló ń láti mú ìyàwó ẹ̀ come. Kò sí lẹ́jọ́ lọ́wọ́ obìnrin pé obìnrin ò come. Obìnrin ò ní àṣẹ lórí coming tó bá fẹ́ wá. Àṣẹ tó wà lọ́wọ́ ẹ̀ ni wípé ó ní láti lè bá ìyàwó ẹ̀ ṣeré. So tó bá introduce ọwọ́ tó kìka bòbò tí ò come, wàá introduce, wàá mú ọyàn ẹ̀ tó dẹ̀ ti introduce gbogbo orú nǹkan báyẹn tí ò come, ó ní láti introduce ẹnu. Kò sí nǹkan tó jẹ́ wípé mi ò lè fi ẹnu jẹ òbò ìyàwó mi. Tó o bá lè jẹ òbò ìyàwó ẹ̀, then kò sí love mọ́, kò sí love mọ́, because ẹni tó fẹ́, kò sí nǹkan kan tó ń láti lè rí ẹ lára ní ara ẹ̀. Kò sí anything tó ń láti jẹ́ ìríra fún ẹ lára ẹni tó fẹ́. So tí ó bá ti di pé ìríra ti ń wà, tí kiss ti kúrò, tẹ́ ẹ̀ lè jòbó ara yín, tẹ́ ẹ̀ lè mokó ara yín, kò sífẹ̀ẹ́ mọ́. And àwọn ó easy fún ọkùnrin kan bá ọkùnrin ṣeré kó come, bẹ́ẹ̀ kò easy fún obìnrin. So gbogbo obìnrin tí ò bá tó bá sọ wípé ọkọ mi dẹ̀ máa ń dó mi dáadáa o, ṣùgbọ́n mi ò kí ń dà, nǹkan tí mo máa sọ fún yín pé ọkọ yín ò tí ì ṣe é dáadáa tó. Ẹ má gbàgbé aṣọ last time, tó bá ti ń bá obìnrin ṣeré, tóbìnrin ò bá tí máa demand, tó bá obìnrin ṣeré débì kan tẹ́ pé kò ń ṣò, kò tí máa béèrè lọ́wọ́ ẹ̀ pé yá fokó sí i, ó yá wá dómi, kó mọ̀ wípé o ò tí ì ṣe anything, kó mọ̀ pé o ò ṣe anything. So this is the time to call for matchmaking. Mi ò lè ṣe kegel balls exercise, kegel balls yẹn lẹ́nìí, a máa ṣe later. Mi ò really fẹ́ ṣe any topic lẹ́nìí. So you can call me on +44 7404851234. Lórí bèbè, bèbè máa dé ní wíìkì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìwọ tó bá ti mọ̀ wípé ọ̀rọ̀ ẹ ṣé okó ló ń jẹ ni, má lo bèbè yẹn, má dá àwọn ọkùnrin ọlọ́kùnrin sínú wàhálà. O ní láti mọ̀ wípé o fẹ́ dóko. Tó bá ti mọ̀ pé ò lẹ́mìí okó dídó, má ra bèbè lọ́wọ́ mi, má ra bèbè lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ tó bá ti mọ̀ wípé o lẹ́mìí okó dídó, pé anytime tó bá ti gbé wá, wàá máa gbà ní ọmọdé ìkóúnjẹ àárọ̀, o fit láti rà á, nítorí pé. Hello.
Ẹ kálẹ́ mọ́.
Ẹ kalẹ́ o. Mo mọ ẹni tó ń pè yìí, mi ò tí ì réyàn fún yín ni.
Okay. Okay, thank you.
Bí ọ̀nà ọ̀gbàlà ṣe rí nìyẹn. Àwọn kan á tètè ríyàn, àwọn kan ò ní ríyàn. So tó bá ti mọ̀ wípé o ò lẹ́mìí okó dídó, jọ má pè fún bèbè ní ọwọ́ mi. Mo fi Ọlọ́run ọba bẹ̀ẹ́, because tó bá ti fúnra ara ẹ̀, tó bá ti wọ́, tó bá ti dó ẹlẹ́nkan, o ti pe ìwọ fúnra rẹ̀ ló pe okó o. Tó bá ti mọ̀ pé o máa fi okó jẹ ní ẹlẹ́ni níyà, má pè fún bèbè ní ọwọ́ mi. So this is the time to call me for matchmaking, and the number to call is +44 7404 851234. The number to call is +44 74, and I want you to call me straight. No WhatsApp call. Mi ò fẹ́ WhatsApp call. Hello?
Hello, Sister Yinka.
Hey, ẹ sọ̀rọ̀ sókè, ẹ fún mi ní vibes, ẹ sọ̀rọ̀ sókè.
Good evening, good evening, good evening.
Ẹ wá sọ Yorùbá, mò ń gbọ́.
I told you the last time that I didn't really perfect in Yoruba language. I'm not from Yoruba, any Yoruba state. I'm from Edo State, but I'm a regular listener of your program. I called you the other time about people that call indiscriminately. But now, why I'm calling now is that you are doing a matchmaking all the time. But our women, if you carry them come abroad finish, what, in fact, the way they are turning around to the men is too bad. Then you have to talk about that.
I'm not doing matchmaking. I'm not bringing people from Nigeria again. I'm not doing matchmaking Nigeria. No. So it's not even going to happen. There's nothing to talk about because I don't really want to do it anymore anyways. So I'm not going to talk about matchmaking Nigeria. It's not happening.
So because The way they are behaving, even it's very close to me here in America.
It's not even happening.
There is a man that There is a man that killed the wife, killed the mother-in-law, and killed himself.
It's not happening on my platform. I'm not doing it.
Very, very close to me here, very close to me in my house here in America.
Was frustrated. Hey, Obo wọnú ọláṣẹ wa o.
Because the way our women behave, the way our women behave when they got here, in fact. So It's even good that you are not doing Nigeria matchmaking any longer.
Yeah, I'm not. No, I'm not doing. I'm not doing any. I've said it. Kí Nigeria lọ, kí Jesus Christ kó lọ fi Nigeria ṣe bùgbé. I'm not going to do Nigeria matchmaking again. I don't care what anybody want to say, but I'm not doing it. I'm not doing it, and that is it. And it's going to remain like that. Yeah. So people can call in now. The number to call is +44 7404 851234. +44 7404 851234. I don't really want to stay long on this. Hello?
Hello, Aunty Yinka, kálẹ́ o.
Ẹ kalẹ́.
Yes, ma. Ẹ jọ̀ọ́ máa, I send message sí yín pa fẹ́ ṣe advert, ẹ reply o.
Irú advert wo lẹ fẹ́ ṣe?
Real estate.
Ẹ mò ń ṣe fáwọn kan lọ́wọ́.
Oh, okay. All right, ma.
Yeah.
All right.
Hello?
Hello, Aunty Yinka, kálẹ́ o.
Hello?
Hello, ma.
Yeah, ẹ sún kúrò níbi ibi tẹ́ ti ń gbọ́rọ̀, ẹ lè máa gbọ́ mi kẹ́ tún máa bá mi sọ̀rọ̀. Ó yá, ẹ gbóhùn sókè sà.
Oh, mo ti. Hello, Aunty Yinka.
Hello ma, mo ń gbọ́ yín.
Ẹ kálẹ́ ma.
Ẹ kalẹ́ o. Matchmaking àbí?
Yes, ma. Bẹ́ẹ̀ ni ma.
Kí lorúkọ yín?
Ah, orúkọ mi Òbódà Táyọ̀ lórúkọ mi.
Òbódayọ̀.
Òbótáyọ̀.
Òbótáyọ̀.
Òbótáyọ̀ lórúkọ mi mà.
Ọmọ ọdún mélòó ni yín?
Madam Okorunpako.
Ọmọ ọdún mélòó ni yín?
50 ni mí mà.
50.
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọ ìlú wo ni yín?
Abẹ́òkúta ni mí.
Ọmọ mélòó lẹ ní?
Àwọn mẹ́rin ni mo ní, but àwọn mẹ́ta ti lọ marry. Ẹyọ kan kékeré nìkan ló kàn wá pẹ̀lú mi. Which is 13 years.
So àwọn bàbá wọn wá ń kọ́?
Àti mọ́ tipẹ́tipẹ́ mà.
Ṣèbí bàbá kan ló bí àwọn mẹ́rẹ̀ẹ̀rin?
Àwọn mẹ́ta yẹn, bàbá kan náà ló bí wọn. But the last one yìí, ọ̀tọ̀ ni bàbá ẹ̀, àdìsímọ́ láti bí 9 years now.
Ṣe níwèé ìlú yìí?
Má?
Ṣe níwèé ìlú yìí?
Bẹ́ẹ̀ ni mà.
Ok, ìjọ wo, ìgbà wo lẹ ti dókó gbẹ̀yìn? Ẹ jọ̀ọ́, mo fẹ́ káwọn ọkùnrin pé o fún matchmaking.
June yìí ló máa pé 2 years.
June, ah, òbóyá ti dì.
Kí ni wọ́n á fẹ́ ṣe, sister mi?
Ah, June yìí ló máa pé 2 years tẹ́ dókó gbẹ̀yìn.
Kí ni wọ́n á fẹ́ ṣe ìgbà tí mi ò rí máa pọkùnrin ní títì? Àwọn tí mo dẹ̀ ń rí wọn So mo kàn rọra fi ara mi sílẹ̀ bẹ́ẹ̀.
Báwo lẹ ṣe máa ń fi iṣẹ́ ẹ̀ kí ń fìlò oko ni?
Mo máa ń feel ẹ̀ gan.
Kí lẹ máa wá ń ṣe?
Ah, máa masturbate ara mi ní ẹ̀kọ̀ọ̀kan.
Oh, tẹ bá masturbate,
Then ìgbà míì máa lọ jókòó sínú omi gbóná nínú bath ní kitchen, ẹ ní bedroom, sorry.
Tẹ bá masturbate ara yín, báwo lẹ ṣe máa ń feel? Ṣe nídọ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Tẹ bá masturbate ara yín, báwo lẹ ṣe máa ń ké? Ẹ sọ fún mi.
Ara mi kò máa ń wálẹ̀ bá ti release, ara mi máa ń wálẹ̀.
Oh.
Bẹ́ẹ̀ ni mo máa ṣe.
Ọ̀gá ẹ, òbò yín ò lè di ṣebí ẹ máa ń touch ara yín.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rántí ẹni tó jẹ yín gbẹ̀yìn? Ṣé wọ́n lá òbò yín?
Ah, kò kí ń là. Tọkọ mi tí mo fẹ́ gbẹ̀yìn náà kò kí ń là. Èmi dẹ̀ máa ń like kí n máa suck ọkùnrin.
So kò wọ́n
But mo realize ní sí ìgbà tèmi àti ẹ ti ń ṣe program, mo realize pé ọkùnrin tí ò bá ti lè lá òbò mi, èmi náà ní máa suck ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni o, bó ṣe máa wà nìyẹn o.
Torí mi máa ń like láti máa suck.
Ìjẹ́ wọ́n tẹ̀ tí wọ́n ti la yín rí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ bẹ́ẹ̀ ni, ok. Báwo lẹ ṣe pariwo? Báwo lẹ ṣe ń ké?
Ah. Bọ̀bọ́ kan tí mo fẹ́ kó tó di pé mi àti ọkọ mi pàdé ńgbà yẹn ni. Àtà àfi sí mọ́ ni mo pàdé bọ̀bọ́ yẹn. Kó tó di pé mo bí the last one yìí. Ó máa ń suck mi gan.
Ẹ wá sọ bẹ ṣe máa ń ké fún wa. Ẹ kọ̀ fún wa ní idea bẹ ṣe máa ń ké tó bá ń suck yín.
Ah, tó bá ń suck mi nísàlẹ̀, ọwọ́ ẹ̀ méjèèjì tó máa wà lórí ọmú mi lókè.
Báwo lẹ ṣe máa wá ń ké?
Ó tún máa máa fọmú ẹ̀ ṣeré tí tí tí.
A máa fọmú yín ṣe. Báwo lẹ ṣe máa wá ń ké?
Enjoy ẹ̀ gan.
Ẹ sọ bẹ ṣe máa ń ké fún wa.
Olúmọ sọ tóun bá ń suck mi, ìgbà míì òun á wà nísàlẹ̀, a máa suck ìsàlẹ̀, á gbogbo ẹ̀ sí mi lẹ́nu lókè.
Ẹ jẹ́ kí n gbé call yìí. Hello.
Hello, ma.
Hello, hello, hey, hold it there. I am not interested in.
I'm not calling for matchmaking, ma.
So why?
I'm not calling for matchmaking. I know Nigerians, we can be frustrating. I'm not calling for matchmaking.
Okay.
I understand what is happening.
Okay.
And I'm really sorry that they've used their own to cause problem for others.
Okay.
I'm actually calling for the baby, ma.
Okay, you are still in Nigeria. I can't send baby to Nigeria. The same thing, the same problem.
Okay. Can you send to the US, ma?
Of course I can.
All right, ma. I'll call you back after the show, ma.
That's fine.
Yes, ma.
Hello, ma.
Hello, Àǹtí
Ó yẹ sọ fún wa bẹ́ ṣe máa ń ké.
Ẹ ṣẹ́rí, ìgbà míì òun máa suck mi nísàlẹ̀. Ọwọ́ ẹ̀ méjèèjì máa wà lórí nipples mi lókè. Ó dẹ̀ máa máa la òbò yẹn. But ìgbà míì òun máa kọ orí sísàlẹ̀, á kọ tiẹ̀ sọ́dọ̀ mi, èmi náà máa suck okó ẹ̀ níbí, òun náà máa suck mi nísàlẹ̀. Mo dẹ̀ máa enjoy ẹ̀ gan. Lọ́tìgbà tí ìyàwó ẹ̀ ti padà sí bàbá ní London ni mo ti fi sílẹ̀.
Ìyá. So ẹ kò lè sunkún bẹ́ ṣe máa ń ké ni tó bá ń ṣe, ẹ lè sọ fún wa.
Ah, mo máa ń rí lì, ó máa ń gbé mi débi àwọn tí mi ì dé rí. Mo mo máa ń pariwo tí n bá affect wọn.
Níbi irú àwọn òbò bí ọ̀run méje. Níbo lẹ máa níbo lẹ máa Níbo lẹ máa ń gbé yín dé?
Mo máa ń pariwo gan.
Níbi tẹ́ ẹ̀ dé rí. Níbo lẹ máa ń gbé yín dé?
Ah, ó máa ń gbé mi débi tí mi ò dé rí. Ibi tí mi ì dé rí, gbogbo brain mi, gbogbo ẹ̀rọ àdàgbà tán tọwọ́ bọ̀ ni.
Ẹ̀bọ̀ ẹ sọ bẹ́ ṣe máa ń ké, ẹ sọ fún wa. Ẹ ṣáà máa á ṣáà ní ringtone tẹ́ máa máa fún. Ẹ mọ̀ pé ringtone gan tiẹ̀ tún matter nínú nǹkan tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni. Mo kàn máa ń pariwo pé, "Ah, yeah, oh my God, yeah, oh my God, oh my God."
Ìyá. Tọ́mọ wá ń doyin ńkọ́?
Bẹ́ẹ̀ni. Má?
Tọ́mọ wá ń doyin ńkọ́, báwo lẹ ṣe máa ń pariwo?
Ah, máa ń scream náà.
Ẹ scream náà, ẹ scream.
Àgàgà tó wá tó wá kan bí tí ò tí wá kan bí tí ò yẹ kó kàn gbà mí.
Ẹ scream bó ṣe máa ń scream. Ẹ scream.
Mo máa scream gan.
Ẹ scream ibi tí ò Ẹ scream bẹ́ ṣe máa ń scream.
Ah, mi ní lè scream yẹn sìn torí ọmọ yóò wà ní sitting room, ó ń play game. Ká ní kò sí ní lè ṣe.
Okay, that's fine. Ẹ má worry. Ẹ ti pass.
Yes, ma.
Mo ti kọ nǹkan tó yẹ kí n kọ́lẹ̀.
Ah. Yes, ma.
The number to call is +44 7404851234. Ọmọbìnrin tó pè nísìnyí yẹn. Already mo ti send picture ẹ̀ sí bọ̀bọ̀ kan l'Amẹ́ríkà. Tí bọ̀bọ̀ yẹn dẹ̀ ti tó ti accept, tí òun náà tó ti jà sí, ó kọ̀ kú pé kí n kàn bring wọn together, but Ẹni tó ṣe kinní yẹn, ó kàn fi tiẹ̀ bà gbogbo everything jẹ́, honestly. Tó pè nísìn fún bèbè yẹn, òǹgbà tó dẹ̀ wá pè fún bèbè, so that means pé ó tiẹ̀ tún kò wá, ó tún wá. Ta ló fẹ́ lo bèbè fún? Ó mì pé ó léèyàn kan tẹ́lẹ̀, àbí kò ṣáà lè jẹ́ pé ó fẹ́ ra bèbè lásán. So ó mì pé ṣe ti rí sí pé Naija, Ọlọ́run kò ṣàánú ni. Mo ti wà, mo ti gba picture, mo ti gbé everything about ẹ̀, mo ti gbé, èmi àti bọ̀bọ́ yẹn ti ń sọ̀rọ̀, but nítorí pé ọmọ yẹn máa ń disturb mi jù, mo ṣe wá block ẹ̀ pé anytime tí bá fẹ́ bá sọ̀rọ̀, mo fẹ́ bá sọ̀rọ̀ pé mo ti mọ̀ pé mo máa gbé fún pé òun àti bọ̀bọ́ yẹn, pé mo máa bring wọn together kó tó di pé ọ̀rọ̀ doctor yẹn ó ṣẹlẹ̀. Òun ló pè nísìnyí fún bèbè, so mi ò get ẹ̀. Àbí ẹni tí ò bá ní èèyàn kò ṣáà ní fẹ́ lo bèbè, àbí èèyàn máa ra bèbè sílẹ̀ ni? Anyway, it's a story for another day. Hello.
Hello, Aunty Yinka, ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Yes, ma. Ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ put name mi down fún bèbè ni ma.
Okay.
All right, ma. Ẹ ṣé ma.
Jẹ́ kí n kọ orúkọ wọn lẹ̀ fún bèbè. Orúkọ tó tiẹ̀ wà ńlẹ̀ fún bèbè gan, ó ti pọ̀ ju bèbè lọ. Ọlọ́run kó ṣàánú mi. Ẹ̀yin ọkùnrin, ṣẹlẹ̀ burú ni. Bèbè bèbè jókòó jẹ́. Kò ń sọ pé ẹ̀ ní bọ́ta o, bọ́tẹ́ ẹ bá bọ́ta, ẹ máa padà wálé, honestly. One, two, three, four. Tẹ́ ẹ bá bọ́ta, ẹ máa padà wálé. Please, ẹni ẹ má jẹ́ kí n ṣépè fẹ́ni tó sọ pé forgive Nigerians o. Ẹ má jẹ́ n ṣépè fún yín o pé ẹ máa dáràn o. Hello.
Hello, Aunty.
Hello.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Yes ma. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèbè ni mà.
Okay.
All right.
Okay. Mo ní nọ́mbà yín lọ́wọ́. Ẹ má jẹ́ kí n ṣépè fún àwọn tó bá sọ fún mi pé kí n àṣìgbọ́n àṣì. Hello.
Hello, ma.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ò fẹ́ WhatsApp call. Call me straight. Call me straight. Hello. If you want to call, call straight. No more WhatsApp call. Ẹ rí pé kíní ó relax. Ẹ kálẹ́.
Ẹ rọra mà, ẹ kú ṣù. Ẹ jọ̀ọ́, mo fẹ́ pè fún bèbè ni o.
Okay. Mo ní nọ́mbà yín lọ́wọ́, màá kọ sílẹ̀. Hello.
Hello, Àǹtí Yínká, èmi mo bá yín sọ̀rọ̀ lórí WhatsApp. So kẹ nóòtẹ́ o pé bèbè ń bọ̀ l'Amẹ́ríkà máa o.
Okay. Ṣé mo ti ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp nígbà wo?
Ẹ láàárọ̀ yẹn ní kí n pè yín straight.
Okay.
Pé kí n má pè sórí WhatsApp.
Okay, mo ti note ẹ̀.
Yeah.
Màá pè
Okay, ẹ ṣé. Bless you. Ẹ kú iṣẹ́.
Yes, ma.
Hello?
Why are you calling me with private number? Ó mọ nǹkan tó ń ṣe. So the number to call is today's show na for baby. It's not for baby o. Àwọn èèyàn náà sọ di baby. Please rehearse for us, abeg. Rehearse what? Kí ni mo fẹ́ rehearse fún yín ju pé kẹ́ lo bèbè kọ́ fi kẹ́ fi dòdò bèbè dó? Who is calling my private number? I'm going to block the person after this show. Bólúwa bá fẹ́. Continue. The number to call is +44 7404851234. Mi tí mo tẹ̀ sí ń bẹ máa block ẹ̀ ń sìn. Hello.
Hello, Àǹtí Yínká, ṣé ẹ ti kọ orúkọ mi fún bèbè? Mo ti sọ fún yín earlier on.
Okay. Ẹ má worry. Ṣé bèbè ni ṣó wa lẹ́yìn? Hello.
Hello, ẹ kálẹ́ mà o.
Ẹ kalẹ̀. Èwo lẹ ń pè fún o? Ṣé matchmaking àbí bèbè?
Bèbè ni o, bèbè ni o.
Ok, màá kọ sílẹ̀.
Ẹ ṣé mà. Yes ma.
Oh. Fàwọ̀rajà.
Alpha. Ẹ kú ètò.
Fàwọ̀rajà.
Ẹ kú ẹbẹ rẹ kọkùnrin pè ní ìsìn àbí òun gan ni gan. Ah.
Ẹ bọ̀, mo ní nọ́mbà ẹ lọ́wọ́.
Alẹ́ tún pè tán ní ìsìn.
Ó ti fine jù. Àwọn ọkùnrin, àwọn obìnrin refuse ẹ, wọ́n ló ti fine jù páwọn ò ní gbádùn ẹ. Wọ́n ní wọn ní àwọn obìnrin ò ní jẹ́ káwọn gbádùn ẹ tó tọ́. Ó ti fine jù, wọn bá lè yan ìwọ̀nba lọkùnrin ń fine mọ̀ náà. Wọn náà ti fine jù. Orí pọ́bìnrin yìí, àwọn obìnrin refuse ẹ ní Ọlọ́run. Wọ́n láwọn ọkàn àwọn ò ní balẹ̀ pẹ̀lú ẹ.
Tẹ̀sí sọ mí lẹ́nu gan lórí ètò ìgbò.
Ọlọ́run kan tó sọ fún mi mo sọ fún ẹ.
Kí ó lọ máa ṣe báyìí?
Ah, ó tún sọ̀rọ̀, ṣé kinní ni ẹ ní?
Ẹ dáhùn náà àti nǹkan àwọn àlẹ́ ṣe báyìí náà.
Wọ́n ló ti fine jù mí ìróbìnrin fún ẹsẹ̀ ẹ̀. Wọ́n lọ́run.
Àwọn ọkọ̀ ẹ̀ sọ kí n gbọ́ kankan bẹ́ẹ̀ bá.
Àá máa try náà ní títí Ọlọ́run máa fi gbọ́. Má gbọ́ kankan.
Ẹ̀yin kò tiẹ̀ ta sí mi. Ah, ó gbà ọ́.
Mi ìróbìnrin ni because àwọn obìnrin tí bá ti send ẹ̀ sí wọn ní àìrọ́ o pé eléyìí kẹ̀. Ọlọ́run, ó ti fine jù ni.
Wàhálà.
Ok. Hello.
Hello, iṣẹ́ kálẹ̀ mà.
Ẹ kalẹ́.
Ẹ jọ̀ọ́, mo èmi náà fẹ́ book fún bèbè mi.
Bèbè láti Nàìjíríà, mi ì send bèbè sí Nàìjíríà. Ah! Mi ì send bèbè sí Nàìjà. Báwo mo ṣe fẹ́ send bèbè sí Nàìjà? Bèbè tó ti wé already, ṣé mo fẹ́ fi DHL gbé bèbè lọ Nàìjà ni? Mi ì lè gbé fi DHL gbé bèbè lọ sí Nàìjà náà, àfi tó bá lè sanwó DHL, tẹ́ bá dẹ̀ níbi tí mo máa send ẹ̀ sí. Ẹ wò ó, fi mí lẹ̀. Hello, kí ló ṣẹlẹ̀? Hello?
Hello, ma.
Kí ló ṣẹlẹ̀? Hello? Hello?
Hello?
Yeah?
Àǹtí Yínká, mo nídìí bèbè ni o.
Okay, mo ti ní nọ́mbà ẹ̀, I will call you later. Ìwọ náà tún nídìí bèbè. Ìwọ tí mo máa ń pè ní SU.
Bẹ́ẹ̀ni o.
Okay.
Ah, àǹtí mi, mi ò ṣe é sí o.
Irọ́ ni o. Irọ́ ni o. Okay, mo ti gbọ́.
Mi kì í ṣe Okay, ma.
Show yìí matchmaking ni o.
Mi kì í ṣe é sí o. Mi kì í ṣe é sí o.
Okay, màá débẹ̀. Ah ah. Ṣẹ́yìn náà tún nídìí bèbè ni?
Bèbè, mo nídìí bèbè o. Ẹ jọ̀ọ́, mo nídìí bèbè, mo dẹ̀ nídìí ọkọ.
Okay, ẹ jẹ́ kí n kọ orúkọ yín lẹ̀ fún ọkọ ẹ má tí ì ra bèbè kí lẹ ẹ ṣáà tí ì ro ọkọ, èwo ni bèbè?
Ẹ à mo ẹ máa ẹ jẹ́ kí ní méjèèjì sílẹ̀, máa rà á sílẹ̀.
Ọmọ ọdún mélòó ni yín ná?
58. Mo ṣe pé 58 báyìí ní June 6 ọdún yìí.
Kí ló dé? Ẹ̀yin ọkùnrin, ẹ pé o. Ẹ̀yin ọkùnrin, ẹ pé. Ẹ̀yin ìgbà tó yẹ pé àwọn ọkùnrin wọn láwọn ọkùnrin ò fọ́kùnrin mọ́.
Ah.
Mo ti kọ sílẹ̀, má worry, màá pè yín padà. Ọmọ ìlú wo ní ègé náà? Ọpẹ́ o. Hello.
Hello ma, ẹ káàsán mà.
Ẹ káàsán o.
Ẹ kú ọ̀sán, ẹ káàsán mà, ẹ kú ètò.
Yes ma.
Ẹ jọ̀ọ́, ṣáà tí nǹkan mò ń bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ok mà, ẹ jọ̀ọ́, bèbè láfẹ́. Bèbè àti kínní steamer yẹn.
Kí ni steamer yẹn?
Tẹ́ ní ká máa fi steam.
Lọ ẹ lọ wo kí ni steamer yẹn ní AliExpress. Èmi ò lè rà á fún yín because ó wọ́n. Ó wọ́n.
Ok mà.
Màá kọrúkọ yín sílẹ̀ fún.
Tó bá wọ́n náà, mo lè bá mo lè rà á náà tẹ́ bá fẹ́.
Irọ́, ẹ lọ rà á fúnra yín. Hello.
Hello, ma, Aunty Yinka.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ síta. Ẹ ń kill spirit mi bẹ ṣe ń sọ̀rọ̀ yẹn. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ kí life wà nú ẹ̀.
Yeah, mo pè yín sórí WhatsApp, ẹni kí n pè direct, mo fẹ́ beat yẹn ni mà.
Ẹ̀yin náà fẹ́ bí ah demand ti wá pọ̀ ju bèbè lọ báyìí o.
Mo ti Ẹ mo ti ń chat yín láti last week, ẹ dáhùn ni. Mo ti ń lọ sórí WhatsApp, mo chat títí ẹ respond.
Ah. Èmi máa kọ nọ́mbà yín sílẹ̀ náà ni.
Màá kọ nọ́mbà yín sílẹ̀, tó bá ti dé, àwọn tó bá ti ká náà ni ó máa dé ní week, ó ti wà lọ́nà báyìí.
Last week ni mo ti ń chat yìí bọ̀, mo guess pé busy, so mo fi ń pè ń sìn.
Ẹ má worry. Hello.
Hello mà, bèbè bèbè ń kọ́ ẹ̀kọ́ mi kalẹ̀ náà kí n ra bèbè mà.
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀ yìí?
Hello mà.
Ta ló ń sọ̀rọ̀ yìí? Mo ti kọ yín kalẹ̀.
Hello, ma.
Mo ti kọ yín, ẹ má worry. Hello. Wàláì bèbè yìí, Ọlọ́run kò tiẹ̀ lè kárí gbogbo àwọn tó nọ́mbà wọn ti wà nílẹ̀ yìí. Ẹ ṣáà make sure pé gbogbo yín, ẹ make sure pé gbogbo yín lẹ mọ kódó o. Hello. Ẹ̀yin ọkùnrin, ẹ pè o, ẹ pè fóbìnrin ẹ, kí lẹ fẹ́? Hello.
Pé aṣọ ìrìnàbọ̀ ìyàwó mi wà ní Lebanon. Ó fẹ́ pàpẹ́ yín fún lóbi yẹn ní ìsìn ẹ̀jẹ̀.
Mi ò fẹ́ mi, I don't want WhatsApp call. Ẹ pè mí direct, mi ní gbé WhatsApp call. Don't call me on WhatsApp. Call me direct. If you really mean business, you are interested in the show, call me direct. Don't call me on WhatsApp. I'm not gonna pick it. Hello.
Hello, sister mi, ẹ jẹ́ kọ́rúkọ mi sílẹ̀ fún bèbè.
Mo ti ní bíbà yìí.
Ok, ti kọ́, alright.
Hello.
Àǹtí káwa náà fẹ́ bèbè o.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí matchmaking lálẹ́ yìí ni? Ṣé bèbè nìkan là ń tà ni?
Bèbè nìkan ni lálẹ́ yìí o.
Ṣé èyí wálé, báwo lẹ ṣe lè lo bèbè fi dó ọkùnrin?
À á lo àǹtí Yínká, ẹ jọ̀ọ́, ẹ kọ́ orúkọ wálé, a fẹ́ bèbè, ẹ jọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀? Ó ga o.
Ẹ ṣeun, God bless.
Bèbè gan ti pọ̀, orúkọ gan ti pọ̀ ju bèbè lọ báyìí. Oh. Hello.
Hello ma.
Yes sir. Yes sir.
Hello àǹtí mi.
Ma, ẹ̀yin náà fẹ́ bèbè?
Mo fẹ́ o. Mo fẹ́ jọ o.
Ẹ̀yin náà fẹ́ bèbè?
Wàláì mo fẹ́.
Ah, mo ti gbọ́.
Àǹtí káwa náà fẹ́ bèbè o.
Mo fẹ́.
Ah, ẹ̀yin ọkùnrin tí yín wá bá yín báyìí. Tí yín ti bá yín o.
Hello, àǹtí Yínká.
Yes o.
Àǹtí Yínká, ẹ kalẹ́ mà again.
Ẹ kalẹ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan ni o, ṣé kò sí bèbè fọkùnrin ni?
Bèbè fọkùnrin bíi ti báwo? Kí ló fẹ́ kí lọkùnrin?
Ọkùnrin náà máa ní ìdí bèbí.
Kí ló dé tó fi nídìí bèbè?
Ah, eléyìí tí gbogbo wa ti béèrè bèbè tán ìbá ẹ̀ kọ́ má lọ ṣe àwọn ọkùnrin léṣe o. Ẹ bá àwọn ọkùnrin náà ṣe bèbè.
Irọ́, ọkùnrin ò nídìí bèbè, ó bèbè jókòó jẹ́ ni. Bèbè tẹ́ pé wọ́n bá dó igba òbò, wọ́n máa padà wálé. Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ bá wa wá nǹkan fáwọn ọkùnrin náà o, kó má lọ dìjà gbòòrò o.
Bèbè tó bá Irọ́ ni, gbégbé tó bá ti dó ẹni ìbòbò tó bá dó ń ta, wọ́n máa padà wálé. Ìdí bèbè yẹn leléyìí. Bèbè kó ṣe bèbè jókòó jẹ́ o, mi ò ní kẹ́ má lọ ṣe, kẹ́ má lọ sí gẹ́rẹ́ níta, kẹ́ má lọ dóbò níta o. Bọ̀ kò sóbò tẹ lè dó tó máa tẹ́ yín lọ́rùn. Ṣẹlẹ̀ burú ni. Mi ní kẹ́ má do o, ẹ lọ. Honestly, èmi ò ní pé kẹ́ má ṣe, ẹ lọ ṣe. Obìnrin tó bá ní kẹ́ má ṣe gan, ó ń tanra ẹ̀ ni. Ẹ lọ ṣe, but you will always come back home. That is it. Hello.
Hello.
Yes.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá àǹtí Yínká sọ̀rọ̀.
Ẹ wo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn, ó ń pa mí lára, ó ń kill spirit mi, mi ń dá sírò àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Hello. Hello.
Hello, ẹ kálẹ́, ẹ kálẹ́ mà.
Tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ sharp sharp, ó máa ń kan mí lórí nótì ni. Hello.
Hello, àǹtí Yínká.
Màmá, ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ kí life wà nínú ọ̀rọ̀ yín. Tí life ò bá sínú ọ̀rọ̀ yín, ó máa ń kill spirit mi. Ẹ sọ̀rọ̀ kí life wà nú ẹ̀.
A ní kẹ́ kọ́rúkọ wá sílẹ̀ náà ni.
Ṣé fún bèbè? Okay, all right. Hello.
Hello.
Tí life ò bá sí nínú ọ̀rọ̀, you understand bí mo ṣe máa ń feel, èmi ni mo mọ̀. So ẹni tó bá ti fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kí life wà nínú ọ̀rọ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Tí ò bá sí life nínú ọ̀rọ̀ yín, ẹ máa kill vibes mi, ó máa gbogbo nǹkan máa ṣe mí. Hello.
Hello, àǹtí Yínká. Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Mà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe matchmaking.
Ẹ mà ṣe o.
Okòwò mi ló sọ̀rọ̀. Nọ́mbà mi ti wà lọ́wọ́ yín tẹ́lẹ̀.
Ẹ ní nọ́mbà mi ti wà lọ́wọ́ yín kẹ̀. Ìlú wo lẹ wà yìí?
Amẹ́ríkà ni mo wà.
Ọmọ ọdún mélòó ni yín?
55.
55?
Bẹ́ẹ̀ni.
Ok, mo kàn fẹ́ try láti get nọ́mbà yín ni o.
Okay ma. Yes.
Ẹni okó wù mí. Ah ah ah, ayé má yìí wá bàjẹ́ po. Ẹ wò gbogbo yín, ẹ wo dókítà, ẹ kúrò, ẹ wo dókítà, ẹni tó pè wọlé tó lóun dókítà. Ṣe rí pé wọ́n ṣẹ̀ send eléyìí sí mi ni? Wọ́n ti fi sí gálò. Àìmọye àwọn èèyàn tó ti gbá ọkùnrin tí ò jẹ́ kí n ṣe matchmaking fún Nàìjíríà rè. Ṣẹ́ ti rí? Ó ní ẹ olówó àgálò yẹn o. Oh my goodness. Hello.
Hello, ẹ káàárọ̀, Àtúnṣá.
Kí lẹ fẹ́? Ṣe fẹ́ mo wà.
Wà ẹ jọ bèbè yẹn ni.
Ok, máa pè yín later. Ẹ pè mí later.
Mo ń pa ẹ̀.
Ẹ má ẹ pè mí later. Ẹ jọ, bóyá kẹ má pè mí fún bèbè mọ́. Ẹ pè mí fún bèbè after the show. Mi ò ṣe show bèbè. Ẹ má pè mí fún bèbè lórí show mọ́. Hello.
Àti nǹkan wa náà fẹ́ bèbè o.
Ẹ má pè mí fún bèbè lórí show mọ́. Hello. Hello. Tí bá ṣépè fún yẹn sìn. Ẹ wo dókítà o, ẹni tó sọ pé òun dókítà, ṣé ẹ ti rí? Wọ́n ti mú sí gálò. Mo sọ fún yín pé àwọn ọlọ́pàá ti lọ gbélé ìníṣẹ́ rí. Ẹ wo, òun ló dorí kodò ń bẹ̀ yẹn. Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé rí tó wà lórí ìkúnlẹ̀ níwájú nínú ọ́fíìsì ọlọ́pàá? Ó nìyẹn o, orí ìkúnlẹ̀ ló wà yẹn o. Ṣé rí tó sọ pé òun dókítà? Ṣé rí pé orí ìkúnlẹ̀ ló wà? Ṣé rí? Ṣé rí? Ṣé wò? Ṣé rí pé orí ìkúnlẹ̀ ló wà? Ẹni tó sọ pé òun dókítà tó pè wọlé ńjọ́ yẹn tó ní "I'm a doctor", ṣé ti rí? Orí ìkúnlẹ̀ ló wà o. Wọ́n sì ń send ẹ̀ wọlé. Ìyá ẹ wò, ẹ wò, ó tẹ̀ tún mú kinní dání bí òun rèé. Ìgbà tán lọ mú rèé. Ṣé ti rí? Ṣé ti rí? Ó ní. Hello.
Hello, Okotoke ló ń sọ̀rọ̀.
Yes ma, kí ni mo lè ṣe fún yín mà?
Hello. Yeah, èmi ni mo ní ọmọ mi lòun ṣẹ̀ṣẹ̀ bá mi bá yín sọ̀rọ̀ pé òun ọjà fún pé ó rò pé ẹnì pé òun lòun lè
Ok, kò sí wàhálà, màá bá yín sọ̀rọ̀ later mà. Mo ti ní detail ọmọ yín lọ́wọ́. Tó bá ti dé, màá get ẹ̀ sí yín through ọmọ yín.
Ok, no, Amẹ́ríkà lèmi wà, Nàìjà lòun wà o.
Ok, ẹ máa ní kó pè yín.
Ok ma.
Ẹ wo ibi tí dókítà ń gbé tó múyàn lọ sí furnished apartment. Ṣe ti rí ibi tó ń gbé? Ìyàwó ẹ̀ nìyẹn o. Ṣe rí? Ẹ wò, ṣe rí ibi tí dókítà ń gbé tó dẹ̀ múyàn lọ sí furnished apartment tó lóun dókítà tó pè wọlé ńjọ́ yẹn? Ṣe rí? Ẹ wò, ṣe rí ibi tó ń gbé? Ẹ wo inú ilé ẹ̀ rèé. Ṣe rí? Wọ́n ní, "This is the fake doctor. He stole 350 350K naira from my car." Nínú car the same woman tí mo sọ fún yín pé mo introduce sí. So I set him up for police. He is sleeping in cell tonight. Ẹ rí, wọ́n ní that is his wife. Ṣé ti rí? So kéèyàn kan wá sọ fún mi pé òun fẹ́ wá bẹ̀ mí, òun fẹ́ bẹ̀ mí wípé kí n ṣe Nàìjà. Ṣé ti rí dókítà? Ẹ̀yin náà ṣáà rí bó ṣe ń kúnlẹ̀. Ṣé ti rí? Ó ní, ó nìyẹn. Ṣé rí?
Ṣé rí ìgbà tó lọ mú nìyí o. Wọ́n ní wọ́n da ẹrù ẹ̀ síta gan lénìí pé because ó ti dupe so many people, wípé so wọ́n da ẹrù ẹ̀ síta ní inú ilé yẹn lénìí. Nǹkan tí wọ́n send sí mi nìyẹn. Tẹ́ bá fẹ́ ra, wọ́n ní tẹ́ bá Google fake doctor, wípé máa yẹn ti wà lórí internet already. So gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe matchmaking yàtọ̀ sí platform yìí, ẹ wà very very careful. Ẹ̀rọ matchmaking èèyàn, ojú, ẹnu, orí lèèyàn fi ń ṣe at the same time. Téèyàn ò bá smart, Ọlọ́run má jẹ́ kí wọ́n kéèyàn dáràn lórí ọ̀rọ̀ matchmaking. But èmi o, wọ́n ní kójú má rí ibi, gbogbo ara lògùn ẹ̀. Èmi wo kàn fẹ́ fún mi ní 1 million per person ní Naija, mi ò ṣe mọ́. Hello.
Hello, aunty, ẹ kálẹ́.
Mo ti rí pé bèbè lẹ fẹ́. Mo ní ẹ má pè lórí.
Rárá, bèbè kọ́.
Kí lẹ fẹ́?
Ní ti matchmaking ni, a ti jọ sọ̀rọ̀ rí lórí ẹ̀ tẹ́lẹ̀ tí ẹ introduce mi séèyàn kan tí mo sọ pé kò work, so mo dẹ̀ tún try láti reach yín lórí WhatsApp. Mo ti ṣàlàyé everything fún yín about ẹ̀, but ẹ̀ tí get back sí mi.
Bóyá mi ò rántí. Ok, mo ti rántí nsìn, mo ti rántí. Ok.
Mo send ẹ̀ sí yín lórí WhatsApp náà.
Máa come back to you. Hello.
TNT, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà o.
Ẹ jọ̀ọ́, mo appreciate àwọn program yìí yẹn ṣó ti, but ẹ àwọn ò wá fún ìbèbè ní ọ̀sán yìí. Ah, ó kàn ní nǹkan láti ó ní ọ̀rẹ́ bí friend to friend wa kan tó join mọ́ page yìí, ṣùgbọ́n látìgbà tí mo ti máa ń wo program yìí yẹn, òbò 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 ni mo kàn máa ń rí lójú oorun. Mo kàn wá pé ṣé kò sí problem àbí ṣé ó kàn normal ni àbí based on pé mo kàn ń wo program yìí.
Ẹ máa ń róbò lójú oorun?
Kí n béèrè.
Ẹ máa ń róbò lójú oorun?
Hello ma.
Ẹni ẹ máa ń rí òbò lójú oorun?
Òbò òbò, yes.
Òbò.
Yes, òbò òbò òbò. Ṣó ó ti wá rò pé ah, ṣé kò ṣe program ni àbí mind mi ló lọ bẹ̀ ni?
Ǹjẹ́ wo lẹ ti dóbò gbẹ̀yìn?
Ti ṣe díẹ̀.
Ó ti ṣe díẹ̀. Kí ló dé? Ìyàwó yín kọ́?
Mi ní lè venture nítorí ẹ lé ní báyìí ṣó ti ń But program yẹn mo ṣá.
Ok, ṣé tẹ bá dóbò lójú oorun Tẹ bá róbò lójú oorun, ṣe máa ní wet dream?
No, none of those. Kò sí nǹkan tó jọ mẹ́ẹ̀ bọ́, ó kàn máa ń ọ̀kọ́ bí kéèyàn káwọn oríṣiríṣi colour òbò tí máa pé mi ò ní fẹ́ kò ní fẹ́ yé mi mọ́ mi pé máa bèèrè lọ́wọ́ sísá yìí.
Ẹ jẹ́ kí n kọrin, ẹ jẹ́ n kọrin kan fún yín. Òróhùn ayọ̀ oyege, òróhùn ayọ̀ oyege, òróhùn ayọ̀ oyege ooo, òróhùn ayọ̀ oyege, oróríṣiríṣi òbò lójú àlá, òróhùn ayọ̀ oyege. Ohun ayọ̀ lẹ́rìí,
Ohun ayọ̀ ni.
Oh, okay, good, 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 good. Ẹ ṣé gan ma. Thank you.
All right.
Àbí nígbà tó nígbà wọn wo program mi, àwọn dẹ̀ máa ń róbò lójú àlá, òbò òbò làwọn máa ń lójú àlá. Mo dẹ̀ bá wọn fi kọrin pé ohun ayọ̀ náà rí. Òróhùn ayọ̀ oyege, òróhùn ayọ̀ oyege, ọkùnrin róhùn ayọ̀ oyege, ó ti róhùn ayọ̀ oyege, oróríṣiríṣi òbò lójú àlá, òróhùn ayọ̀ oyege.
Èèyàn kan ní, "Kọ́lá, you need deliverance." Deliverance wo lórí ló need? Ó róbò lójú àlá ló need deliverance? Kí ni kò ọkùnrin ni ṣókó máa rókó lójú àlá ni? Ṣókó ni ò bá máa rí lójú àlá àbẹ́pọ̀n? Òbò náà ló máa rí lójú àlá àtọyàn. Èèyàn lòun róbò lójú àlá, ẹni ó need deliverance. Deliverance kí ló need?
Ẹ jẹ́ kí n máa, ẹ má gbàgbé o, ilẹ̀ Danabix ó ń lọ, ó máa increase ní end of this month. Ilẹ̀ yẹn ò ní jẹ́ 650,000 mọ́ because wọ́n ti bẹ̀rẹ̀ kínní yunifásitì yẹn. Ìyẹn ò ní dí kò, ilẹ̀ yẹn ò kí kò ní jẹ́ 650,000 mọ́ o, but at the end of this month ó máa increase. Gbogbo ẹ̀yin oní cash fix náà, ẹ pè wọ́n, gbogbo àwọn tó bá wọn dòwò pọ̀, wọ́n ń ròyìn pé wọ́n bá bẹ́ẹ̀. Ẹ pè wọ́n sórí 07930539858, 07930539858 fún cash fix. Ilẹ̀ Danabix ó ń lọ sókè end of this month, ó máa lọ sókè from 650. Oní 850 yẹn náà máa lọ sókè, oní 800 yẹn náà máa lọ sókè. Ẹ sì ní till the end of this month láti rà á. The man need crusade, not revival. Irọ́, wọ́n láwọn ń rí òbò lójú àlá, wípé ṣé nǹkan tó dáa ni? Ṣé kí wọ́n sọ pé kọ́ máa rí okó lójú àlá ní nǹkan tó dáa ni now? Wọ́n táwọn anytime táwọn bá ti gbọ́ program yìí pé àwọn máa ń róbò lójú àlá, ní tó dáa ni. Ṣé kó lọ́ máa rí ní àbẹ́pọ̀n? Wọ́n láti máa róbò kan máa rọ́yàn ẹ lójú àlá. So the number to call for matchmaking is +44 7404851234. Kí n tó máa fi ìsín ṣe àlọ. Wọ́n láwọn rí oríṣiríṣi òbò lójú àlá. Ó dà bẹ́ẹ̀. Mo sì ẹ̀ láwọn èèyàn bíbá yìí gan. Ẹ̀yin ọkùnrin ni mo rí nìfẹ́ kẹ́ pè mí jù nísìnyí, please. Ẹ̀yin ọkùnrin, in fact, mo léyàn, mo ní obìnrin kan tó ní pé òun ò mind ọkùnrin tó bá jẹ́ 50 plus, òun ò mind láti ṣèwé fún, pé òun ò ṣèwé fẹ́nì kankan rí. Ìyẹn ò wá mí wípé kó bí kọkùnrin wa, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wa yọjú sí ọ̀rọ̀ onígálò báyìí. Ò ṣe rí pé eléyìí ṣe ti wà lẹ́yìn gálò tó bá fìpò fẹ́ wá jẹ obìnrin kan lórí platform mi, bọ́rọ̀ rẹ yóò ti ọ̀rọ̀ rẹ máa yọjú sí gálò níṣẹ́ ti rí. Fake doctor tó pè wọlé níjọ́ yẹn rèé o. Ẹ rí pé ó ń kúnlẹ̀ nínú ọ́fíìsì ọlọ́pàá níṣẹ́ rí, ṣe rí pé orí ìkúnlẹ̀ ló wà, ṣe ti rí? Nàìjà, Nàìjà, ńgbà tọwọ́ ọ̀fọ́ tí balẹ̀ lè ṣe rí bó ṣe ṣí ẹnu sókè, ṣe rí? Nàìjà, Nàìjà. Mi ì fẹ́ gbójú ìyàwó ẹ̀ yìí síta torí ìyàwó ẹ̀ ò ṣẹ̀ mí. Hello.
Hello, àǹtí Yinka, ẹ kú iṣẹ́ o.
Ma?
Ẹ jọ̀ọ́ mà, ṣé kò ń ṣe dókítà yìí ló pè tó ní àwọn ọ̀rẹ́ òun dókítà mẹ́ta kan náà tí ń fẹ́ ìyàwó bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, ó ní. Ó ní.
Jesus Christ.
Ó ní.
Ó dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín pé ọmọbìnrin yẹn èèyàn dáadáa ni àwọn.
Ó ní. Ó ní, ó wà lọ, ó yọ 350,000 nínú báàgì ọmọbìnrin yẹn. Ó ní.
Ah, Jesus Christ.
Ó ní.
Ah, no, no, no,
Ó ní. Ẹ wá, èèyàn kan wá máa bẹ̀ mí pé have mercy on Naija fún kíni? Ó ní.
Bẹ́ẹ̀ni, tó láwọn táwọn èèyàn ti ní àwọn máìjì ọ̀rẹ́ yẹn náà o.
Ẹ táwọn èèyàn ti book fún àwọn ọ̀rẹ́ ẹ̀.
Mẹ́ta. Yeah.
Ó ní.
Ẹ wo. Ah, Ọlọ́run máa fún yín ṣe bẹ́ẹ̀ tí ẹ ṣe mọ̀ yọ, Ọlọ́run á máa wà pẹ̀lú yín lágbára Ọlọ́run.
Ó ní.
Ẹ ní ṣiṣẹ́ ṣe ẹ̀dẹ̀ ní dáràn lágbára Ọlọ́run.
Àmì ẹ tiẹ̀ ní pé ńgbà tó tí obìnrin yẹn tẹ̀lé lọ kó ti yí lọ́rùn sẹ́yìn. Obìnrin yẹn ní gbogbo orú nǹkan báyẹn, ó ní kò dọ́nà ni, ó ní ọ̀ǹtì ọ̀nà, ó ní ọ̀ǹtì tí mo wá ṣe ṣó yẹn tóun wá ń gbọ́ lòun wá mọ̀ pé ah, pé òun ò tiẹ̀ rò ó síbẹ̀ yẹn rárá rárá, kó ti yí lọ́rùn sẹ́yìn, kó ti pa obìnrin olóbìnrin, ṣé wọn ò ní dárúkọ mi? Èèyàn kan wá máa sọ fún mi wípé ẹ kí n ṣe Nàìjà, kí Jésù tẹ̀dó sí Nàìjà lénìí, mi ṣe. Jésù, kí n gbọ́ pé ó ti tẹ̀dó sí Nàìjà lénìí, mi ò ṣe.
Mi blame yín o, I'm not blaming you. Mi blame yín.
Ẹ ṣé ìyá mi. Hello, kí Jésù tẹ̀dó sí Nàìjà.
You are searching.
Ẹ ṣé ìyá mi, ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Yeah. Kí Jésù lọ tẹ̀dó sí Nàìjà, mi ṣe. Òun ló di ẹni tó ń kúnlẹ̀ sínú. Ẹ wò ìyàwó ẹ̀ gan rèé. Wọ́n ti kó ẹrù ẹ̀ jáde nínú ilé, wọ́n ti tẹ̀ wọ́n jáde. Beware of fake doctor. Ṣé ti rí ID card tó ń gbé káàkiri ni? Ṣé rí? Ṣé rí? Ṣé rí?
Ṣẹ́rí. Mi ǹdẹ̀ ní show òun tiẹ̀ ní show ìyàwó ẹ̀ gan. Gbogbo ẹ̀yin I need baby, I need baby, I will get back to you. Thank you. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. I know people are still going to call me after this show, but unfortunately, I'm not able to do any matchmaking pẹ̀lú àwọn Naija. So kò sí Naija matchmaking lórí platform yìí mọ́. Never ever. It's not going to happen. I'm not going to block people from Naija, but tó bá ti pè mí tó ti ń sọ pé ẹ jọ̀ọ́ kíní kan, I will block you. Don't bother, because it's not going to happen. Mi ò ní ṣe, mi ò ní ṣe. Èmi mo fẹ́ ṣe tẹ́lẹ̀, mo ní mind láti ṣe tẹ́lẹ̀ pa at least àwọn young graduates tó ṣẹ̀ jáde, but the way it stands now, I'm sorry, I'm not interested. So I will find time to come back and do the Kegel balls, the pelvic exercise. I'll find time láti wá kí n wá ṣe. Mo ò lè ṣe lénìí. I'm not really me really disposed láti ṣe lénìí. So let me go now and I will return. You people are sick. Èwo ni kó máa lọ take malaria treatment? Ẹ gbádùn ẹ̀yin èèyàn náà, honestly, ẹ̀yin tẹ́ wà lórí kinní yìí, ẹ dá rárá, ẹ nice. So ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. I'll come back some other time, maybe before the end of the week, because ọ̀la mo ń lọ fún placement. Then we'll come with a new topic or kí n wá ṣe kíní Kegel balls exercise fún yín. And we're going to do it in such a way that when you have the thing inside of you, you can have a weight lọ́wọ́ tó máa lò pẹ̀lú kíní pelvic exercise yẹn. This is how many kg lélẹ́yìí náà? Woo, 5 kg. This is 5 kg. You can have this with you. It depends on your strength. Or you can have this. This is 3. You can have it. Tẹ́ bá ti kí kíní ball yẹn sí inú òbò yín, ẹ lè gbé lé sọ́wọ́ as weight. À kọ́ra wa bí wọ́n ṣe ń ṣe. I will do it and post it, then come to explain again. Tó bá dẹ̀ jẹ́ wípé o fẹ́ jẹ́rẹ̀, you can do this. Irú àwọn nǹkan tèmi náà máa ń lò nínú ilé ni. So you can have this. It depends on what you want. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. I will see you some other time. Ẹ má gbàgbé o, ilẹ̀ Danabit, and ẹ má gbàgbé o fún ẹ má tí pè mí again fún baby. I'll come back again for matchmaking some other time. Till I come your way next time, have a good evening. Bye for now.